Ìjọ ká máa ṣe declaration, mo fẹ́ kẹ́ máa ṣe ní ojoojúmọ́. Nǹkan tí mo dẹ̀ fẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tó dó fún òtítọ́ àti òdodo lórí Yorùbá, òmìnira Yorùbá, Yorùbá Nation 2022, nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe fún mi ní ojoojúmọ́ ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹni tó bá wà ní etí òkun, kó lọ sí etí òkun kó lọ ṣe. Ẹni tó bá wà níbi tí ọ̀sà wà, kó lọ sí ọ̀sà kó lọ ṣe.
Ìyá mi Onítìrí, wọ́n fẹ́ kẹ́ ṣe fún ọ̀wọ́n, kì í ṣe fún Yorùbá, àwọn náà fẹ́ kẹ́ ṣe fún wọn, torí bẹ́ẹ̀ yẹn ò yé mi. Ìyá mi Onítìrí, mo ti máa ń sọ fún yín, àǹtí mi, ẹ má máa sọ pé èmi èmi mọ́, àwa fẹ́ kẹ́ ṣe fún wa, 60 million people. Àǹtí mi, ẹ̀ kí gbọ́ràn, ẹ jẹ́ ká ṣe fún wa. Ah, ẹ̀yin lẹ fẹ́ gbẹ́bọ nàbí Nàìjíríà wa fẹ́ gbẹ́bọ fún? Ẹ fẹ́ gbẹ́bọ fún wa, àwa àwa. Ah, àǹtí mi, ok, continue.
Ẹni tó bá wà níbi tí òkun wà, orí bá òkun kó lọ ṣe, Ọ̀ṣun kó lọ ṣe, orí òkun kó ṣe, gbogbo bí.